Olórí Afọláṣadé Ashley, àwọn ni wọ́n wá síbi 44th coronation tí wọ́n ṣe fún Ọba Rashidi Ládọ́jà of the newest Olú Ìbàdàn land. Ah, lọ́balọ́ba, níjòyè níjòyè. Ha, wàhálà gbàásgbòs láàrin àwọn tó ń kọrin hip hop artist wa. Bí Portable Zazu bó ṣe sọ̀rọ̀ sókè, òun náà ni Kizz Daniel ṣe sọ̀rọ̀ sókè o. Zazu ti jáde, ó ti fárígá ọ fún arákùnrin kan tó mimic bí Zazu ṣe ń kọrin. Ó pera rẹ̀ ní Portable look alike. Ẹnì yẹn jọ èyí Portable náà. Ó wá mú irun ẹ̀, ó tint ẹ̀ bíi ti Portable, ó ń ṣe everything bí Portable ṣe ń ṣe. Arákùnrin lọ fi ń gba show, ó bẹ̀rẹ̀ sí ń kọrin. Àwọn èèyàn rò bí Zazu ni, àwọn míì ń sanwó fún. Zazu ti jáde síta, ó ti sọ̀rọ̀ sókè o. Adẹ̀rí Kizz Daniel náà tó ní kí wọ́n disregard gbogbo rumour tó ń fly káàkiri wípé wọ́n froze account òun látàrí pé èyí show tí òun ò lọ láti lọ kọrin. Ó ti sọ̀rọ̀ sókè o. And congratulations to our new Olú Ìbàdàn tí wọ́n fi jẹ lónìí, 44th coronation service tó ń lọ lọ́wọ́ ní ìlú Ìbàdàn ní Ọ̀yọ́ State. A lot of àwọn lọ́balọ́ba, níjòyè níjòyè, President wa Bọ́lá Ahmed Tinubu, àwọn náà wà ń bẹ̀ o. Olórí Ashley Afọláṣadé tí wọ́n jẹ́ ẹ̀ẹ̀kan lára olórí Ọọ̀ni of Ifẹ̀, àwọn náà wà ń bẹ̀ o. Àtúrí Aláàfin of Ọ̀yọ́, wọ́n wà ń bẹ̀ o. Lọ́balọ́ba, níjòyè, wọ́n wà ń bẹ̀. Ah, eléyìí long gan. Thank you so much for always joining our video, for watching my video on my channel. I appreciate you so much. Ẹ jọ̀ọ́, whenever you come across my channel, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀, mi ò ṣakọ. Ẹ jọ̀ọ́, ẹ tún máa bá mi subscribe. I love and appreciate you so much. Ẹ máa stay tuned, àwọn latest updates at Mama Muwa. A big congratulations to our newest Olú Ìbàdàn in town. Òun ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, ìnáwó yẹn ni wọ́n ń lọ lọ́wọ́lọ́wọ́ o. A rí bí Governor Ṣèyí Mákindé bí wọ́n ṣe present the staff of office fún the newest Olú Ìbàdàn of Ìbàdàn. So a rí pé òun ni wọ́n ń ṣe lọ́wọ́ nígbà tí Olú Ìbàdàn tàná tí wọ́n ti rẹ̀ ìgbésẹ̀, kí Ọlọ́run bá kó tún ṣàánú. A rí bí news ẹ̀ bó ṣe surface online, so wọ́n ṣẹ̀ wá elect the newest Olúbàdàn in town o. A rí President Bola Ahmed Tinubu tí àwọn náà tí wọ́n ṣe lọ láti lọ celebrate wọn. King Saheed Òṣùpá, àwọn náà ti celebrate wọn o. Àwọn náà fi ẹ ṣe congratulation message, wọ́n fi ránṣẹ́. Àtúrí Táyé Currency, òun náà lọ kọrin síbẹ̀. Èyí ni àwọn èyí fídíò tá a gbé síbẹ̀ yìí tó jẹ́ pé ó ń play lọ́wọ́. A lot of àwọn dignitaries òun ni wọ́n jáde láti lọ celebrate pẹ̀lú wọn. Báyìí la ṣe rí o láwọn lọ́balọ́ba, níjòyè níjòyè. Oríyọmí Hamzat náà, a rí àwọn náà o, àwọn náà lọ síbẹ̀ láti lọ celebrate pẹ̀lú wọn. So ó ní wọ́n ń ṣe lónìí o. Àwọn yìí pictures tá a gbé síbẹ̀ yìí lára àwọn tí wọ́n lọ, tí wọ́n attend the event yẹn of the 44th Olúbàdàn of Ìbàdàn, òun ni wọ́n ń ṣe lọ́wọ́ lónìí o. The event was very massive and adẹ̀rí bó ṣe ń celebrate the newest Olúbàdàn, Ọba Rashidi Ládọjà. Àwọn ni wọ́n fi jẹ Olúbàdàn ti Ìbàdàn lọ́wọ́. So ìwúyè yẹn, ayẹyẹ yẹn òun ni wọ́n ń ṣe lọ́wọ́. A rí a lot of àwọn èèyàn tí wọ́n jáde láti lọ celebrate pẹ̀lú wọn. Táyé Currency, òun náà ń kọrin, òun forin láti máa fi dára wọn lára yá. A lot of àwọn lọ́balọ́ba, níjòyè. The event was very massive. Olórí Afọláṣadé Ashley, àwọn fídíò wọn náà la gbé síbẹ̀ yìí. Àwọn náà ṣe kí ni, àwọn náà lọ síbẹ̀ láti lọ celebrate pẹ̀lú wọn. A tún wá rí King Saheed Òṣùpá tí wọ́n kọ this lovely write up láti fi kí wọn. Ah, in fact, eléegun gidi gan o. A rí bí wọ́n ṣe post picture wọn tí wọ́n kọ, "On behalf of my family and I, my management and my fans, I join the numerous well-wishers in celebrating my father, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Arusha One, on his coronation service as the 44th Olú-Ìbàdàn of Ìbàdàn land." Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, káṣẹ pẹ́ lẹ́nu o. So a rí King Saheed Òṣùpá tí àwọn náà kọ lovely write up yìí síta láti fi appreciate wọn. "Baba's life serves as a testament of his remarkable journey." Ṣé rí òní tí wọ́n ń ṣayẹyẹ yìí, òní náà ni ó tún wá jẹ́ ọjọ́ ìbí wọn. So ayẹyẹ yẹn wá papọ̀, ó ní wọ́n wá fi ń ṣe kí ni, ó ní wọ́n fi ń ṣe event yẹn ní òní. From accomplished businessman to a senator, is a businessman, wọ́n ti jẹ́ senator, wọ́n dẹ̀ ti jẹ́ governor rí ní Ọ̀yọ́ State, and now the Olú-Ìbàdàn. Your calm, principled and humble behaviour have taught so many. One of the unique features of your character is your resilience in the face Of all what you have passed through, we so much appreciate you. Wow. Which further earned you widespread admiration. Your popularity in Ibadan stemmed from your dedication to the city of progress and service. As the new Olu Ibadan land, I so much appreciate you. Congratulations, sir. King Saheed Òṣùpá. Àwọn lárí tí wọ́n kọ lovely write up yìí síta láti fi appreciate wọn. Wọ́n tún wá tẹ̀síwájú: "You bring with your wealth of experience and a deep understanding of Ibadan history and culture. Ibadan is a city that has played a significant role in the Yoruba history and leadership. He is poised to rise again and reclaim in his prideful place. As you embark on this journey, I pray for a peaceful and prosperous reign. May your time be very, very peaceful." Ìdẹ̀ra ló máa bá wa o, and bring so much joy to the Yoruba land and Nigeria as a whole. A big congratulations to him. Ọba Rashidi Ládọjà, àwọn ni wọ́n fi jẹ the 44th Olú Ìbàdàn of Ìbàdàn land. Àdẹ̀rí àwọn lọ́balọ́ba níjòyè tí wọ́n lọ láti lọ grace event here. A lot of dignitaries are there to celebrate with him. It was very massive. Wọ́n sì ń ṣe lọ́wọ́. Hamzat Oríyọmí, Olórí Ashley, Aláàfin of Ọ̀yọ́, President Bola Ahmed Tinubu, Governor Seyi Makinde. There are so many important personalities tí wọ́n wà níbi event yẹn tí wọ́n ń ṣe ní ọwọ́. Congratulations to you. Kádé pẹ́ lórí òkè bá ní online sìn tí ó mimic style Zazu, bí Portable Zazu bó ṣe máa ń kọrin, bó ṣe máa ń sọ̀rọ̀, bó ṣe máa ń ṣe wàhálà wàhálà, tó ṣe máa ń style rẹ̀ ṣá. Ẹ ṣáà mọ̀ pé kálukú náà ló ní èyí style tiẹ̀. Bá ṣe rí look alike Portable nìyẹn o. Ó náà jẹ́ èyí look alike ẹ̀. Ó lọ ń gba show. Àwọn èyí show tó ń gbà ẹ, àwọn yẹn náà ń sanwó fún àwọn míì fún ní 200,000, àwọn míì fún ní 250,000. Á lọ perform fún wọn. Tó bá tún wá débi tó ti ń perform, á tún wá máa kọrin bíi Zazu. Orin Zazu ló tún máa máa play. Portable Ọmọlálọmí, Gbémi Travayé, àwọn orin ẹ̀ ṣàmùgbà, àwọn orin Zazu, àwọn orin ẹ̀ ló tún ń play níbi bẹ̀. Ń gba show. Bí Zazu ṣe sọ̀rọ̀ sókè ní pé kí lẹ fẹ́ kóun ṣe sí i, wípé òun fà á lé Ọlọ́run lọ́wọ́ àtàwọn fans lọ́wọ́ o. Ó ní à torí tóun bá tún sọ̀rọ̀ ń sìn, wọ́n tún máa ní àwàhálà wàhálà lòun òun, wípé ṣe wàhálà wàhálà tún ti dé o. Ìgbà tóun bá tún wá ní pé ẹ lọ máa nà, ẹ lọ máa ṣe gbá, ìgbà ló tún máa sọ pé àwọn wá justice fún o. Ó ní kó máa gba 250,000 láti lọ́ọ́ máa fi ẹ̀mí mi kàn. Ó ní kò tó iye tó ń gbà fún èyí show tó ń lọ. Èyí Zazu jẹ́ kó yé wa pé tóun bá lọ kọrin, òun gbà less than ₦10 million tí ẹ̀wọ́ fi máa invite òun wá, ní kó òun gbà less than ₦10 million, ní pé sọ òun tó ń gba 250,000 ló mọ̀ bọ̀, òun fà á lé Ọlọ́run lọ́wọ́ àtàwọn fans. Ah, ilé lọ gíga o. Làwọn yẹn bá ní pé, ah, Zazu mà ti change. Tó bá jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Zazu tá a mọ̀ ni, ó ti máa ṣe live chat upon live chat, á ti máa dá wàhálà alẹ́, á ti máa ṣe everything. Bá a ṣe rí tí Portable Zazu Ọmọlálọ́mí tó sọ̀rọ̀ sókè nìyẹn o. A tún wá rí Kiss Daniel tó debunk rumour tó ń lọ o, ní pé àwọn olóògbé yìí tó ń fly káàkiri wípé ẹ wọ́n ní kó froze account òun. Ó ní kò sí kankan tó jọ bẹ́ẹ̀ o. Agreement táwọn jọ ṣe pẹ̀lú show tí òun fẹ́ lọ gbà, ìgbà tí àwọn yẹn dẹ̀ cancel èyí show, ó ní àwọn yẹn ni wọ́n cancel show, àwọn yẹn dẹ̀ ti kọ́kọ́ sọ thousands of dollars. So agreement òun kẹ̀dẹ̀rẹ́, ẹni tó bá gbé show wá fún un, ó tó ẹ́ dì wà nínú written agreement. Tẹ́ ẹ bá ti sanwó, òun kì í dáwó padà. Tẹ́ ẹ bá ti sanwó show, tó bá jẹ́ pé ẹ̀yin lẹ cancel show yẹn, tí kò ṣe kó bóyá fault yẹn wá láti ọ̀dọ̀ òun, ó ní òun kì í dáwó padà. Ó ní ó ti already wà nínú agreement àwọn táwọn ti already sign, àwọn yẹn dẹ̀ rí. So one thing led to the other. Àwọn tó invite Kiss Daniel wá fún show, àwọn yẹn ṣe kí ni, àwọn yẹn náà, àwọn cancel show. Àwọn rí àwọn news tó ń fly káàkiri pé àwọn ti order wípé account Kiss Daniel, bank account ẹ̀ tó ń lò, kí wọ́n froze. Bá ṣe rí tó sọ̀rọ̀ sókè nìyẹn o. Nǹkan ọ̀rọ̀ ẹ̀ làwọn ṣì yànjú lọ pé kò sí kankan tó jẹ́ bẹ́ẹ̀ o, kò sí anybody tó froze account. Ah, eléyìí long gan o. Ẹ tún máa bá wa subscribe. I appreciate you so much to my new and my returning subscribers. Update tó bá tún lọ, àtúmọ̀ máa mú wá. A big congratulations to our newest Olú Ìbàdàn in town, Ọba Rashidi Ládọjà. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, káṣẹ pẹ́ lẹ́nu o. Adèrí Zazu náà tó sọ̀rọ̀ sókè pẹ̀lú ẹni tó ń mimic eléyìí long gan o. Tá bá tún rí more update, àtúmọ̀ máa mú wá. Ẹ tún máa bá wa stay tuned. I love and appreciate you all. To our new and our returning subscribers, ẹ àwọn update tó bá tún lọ, àtúmọ̀ máa mú wá. Ẹ tún máa bá mi subscribe. Thank you so much. Your word of encouragement, ẹ bá wa drop opinion yín sínú comment section. Ẹ fún wa ní advice, ẹ support wa. Just drop the way you feel about the video, your own opinion. Ẹ bá wa drop ẹ síbẹ̀. A máa appreciate yín.
Thank you so much for always watching our video. I appreciate you so much. Ẹ tún máa bá a. Ha, wàhálà gbàásgbòs láàrin àwọn tó ń kọrin hip hop àti Ziwa. Bí Portable Zazu bó ṣe sọ̀rọ̀ sókè, òun náà ni Kiss Daniel ṣe sọ̀rọ̀ sókè o. Zazu ti jáde, ó ti Ziwa. Bí Portable Zazu bó ṣe sọ̀rọ̀ sókè, òun náà ni Kiss Daniel ṣe sọ̀rọ̀ sókè o. Zazu ti jáde, ó ti fárígá ọ fún arákùnrin kan tó mimic bí Zazu ṣe.